Bẹ́ẹ̀ ní tòdodo, ṣé kìí ṣe pé nǹkan ń le sí i fún wa làwọn èèyàn ṣe ń pariwo ni? Èló lepo bẹntiróòlù láyé Ọbásanjọ́ PDP? Èló ni láyé Jonathan PDP? Èló ni láyé Buhari APC? Èló ni láyé Tinubu APC yìí náà? Bí ìjọba kan bá ti ń lọ tí a bá ní ó burú, tí ìjọba míì bá dé, kìnní náà máa ń burú sí i ni. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí àwọn ìjọba yìí bá wà níbẹ̀, àwọn tí wọn yóò máa gbèjà wọn ti jókòó sí pàkọ́ gbogbo aráàlú. O ò gbọ́dọ̀ bú wọn, o ò gbọ́dọ̀ sọ pé ara ń ni yín. Lára ẹ̀yin tí ara jọ ń ni, tí ìdààmú jọ ń bá náà ni yóò sáré dìde pé ṣé o kò ríran ni? Ara kan ò ní òun tòun o, ayé òun dáa o. Bẹ́ẹ̀ ìyà tó ń jẹ pọ̀ ju tiẹ̀ lọ. Ìwọ̀nba owó oúnjẹ táwọn òṣèlú ń fún tàbí ìrètí pé olóṣèlú kan tàbí aráalé òun kan yóò ran òun lọ́wọ́ lásìkò ìjọba náà ló fi ń sọ ohun tó ń sọ. Kò lè pẹ́, kò lè jìnnà tí yóò fi máa tọrọ owó kiri láti jẹun. Báwo ni nǹkan wá ṣe rí bẹ́ẹ̀? Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà ni nǹkan kì í dáa ní Nàìjíríà. Lára ẹ̀ rèé o. Ọ̀kan nínú àwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́ lásìkò yìí, Reno Omokri, ẹni tóun náà ti fìgbà kan bú Tinubu yìí títí tí tó ń ṣépè fẹ́ni tó bá fẹ́ dìbò fún, tó pè é ní gbogbo orúkọ burúkú ayé yìí, síbẹ̀ tí Tinubu fi ń ṣe àmbásádọ̀ báyìí. Ọkùnrin náà jáde láìpẹ́ yìí, ó ní kí àwọn ọmọ Nàìjíríà yéé pariwo pé epo bẹntiróòlù wọ́n, pé ariwo wo là ń pa pé wọ́n ń ra lítà epo bẹntiróòlù ní 1,000 náírà ó lé, pé 3,200 náírà, ₦3,200 ni wọ́n ń ta epo ní United Kingdom, ìlú òyìnbó, pé kò dáa bí a ṣe ń pariwo níbí rárá ni o, torí níṣẹ́ ládàbí aláìmoore. Bí àwọn èèyàn wa ṣe rí nìyẹn o. Bí àwọn tó pọ̀ nínú ìjọba Tinubu yìí náà ṣe rí nìyẹn o. Ẹni yìí ló jẹ́ gbogbo ìgbésẹ̀ yòówù tí Muhammadu Buhari bá gbé, gbogbo ìgbà tó wó epo bẹntiróòlù ń lọ sí bíi 200 náírà péré, ₦200, ohun tí kò sọ sí Buhari ló ń lọ yẹn, pé ó ń fìyà jẹ ọmọ Nàìjíríà ni, ó fẹ́ da ìlú rú ni, àti pé àwọn nǹkan tó ń hù níwà yìí kì í ṣe ohun tó lórí orílẹ̀-èdè gbọ́dọ̀ máa ṣe. Àmọ́ lónìí tí epo bẹntiróòlù jẹ́ bí 600, ₦1,200, Omokri ní kò yẹ ká pariwo nítorí nílùú òyìnbó 3,200 ni wọ́n ń tà á. Bí ayé Nàìjíríà ti rí nìyẹn. Àwọn afirọ́bò tó ẹ̀dá ló ń ṣèjọba fún wa. Omokri kò rántí sọ fún wa pé bí òṣìṣẹ́ bá ṣe iṣẹ́ wákàtí kan péré ní UK, owó ẹ̀ lé ní pọ́ùn 12 fún iṣẹ́ wákàtí kan tó ṣe. Bó bá ṣe iṣẹ́ wákàtí 8 tí àwọn òṣìṣẹ́ tiwa náà ń ṣe níbí lóòjọ́, owó ẹ̀ lé ní 100 pọ́ùn. Èyí ni pé òṣìṣẹ́ tó kéré jùlọ ní orílẹ̀-èdè United Kingdom tí Omokri ń wí yìí, 3,000 pọ́ùn ní owó ẹ̀ lóṣù kan. Ní Nàìjíríà tiwa, ìjọba àpapọ̀ tiwa ṣe wá lóore. Owó òṣìṣẹ́ tiwa tó kéré jùlọ 70,000, 70,000 ní. 70,000 ní òṣìṣẹ́ Nàìjíríà yóò gbà tó bá ṣiṣẹ́ fún 30 ọjọ́. Owó òṣìṣẹ́ tó kéré jùlọ nìyẹn. Ṣùgbọ́n bí a ti wí tẹ́lẹ̀, owó òṣìṣẹ́ tó kéré jùlọ ní UK ní wákàtí kan pọ́ùn 12 ó lé, nítorí £12.7 ní owó náà sì lé ní 100 pọ́ùn ní wákàtí 8 tí àwọn náà yóò fi ṣiṣẹ́ ojúmọ́ kan. Bí èèyàn bá fẹ́ ṣẹ́ pọ́ùn ní báǹkì lásìkò yìí tí kò lọ sọ́dọ̀ àwọn mọ́là abániṣẹ́wó, bureau de change, 850 náírà ni wọn yóò fún, ìyẹn ₦1,850. Tó bá jẹ́ ọ̀dọ̀ àwọn bureau de change ló lọ, owó náà lè jù bẹ́ẹ̀ lọ. Ohun tí eléyìí túmọ̀ sí ni pé nígbà tí ẹ bá ṣẹ́ owó tí òṣìṣẹ́ tó wẹ̀ kéré jù lọ ń gbà ní United Kingdom ní ojúmọ́ kan, owó náà yóò jẹ́ iye tí òṣìṣẹ́ Nàìjíríà yóò gbà ní oṣù 2.5. Èyí ni pé láàárín ọjọ́ 6 péré, 6 days, òṣìṣẹ́ tí owó oṣù ẹ̀ kéré jù lọ ní ìlú òyìnbó United Kingdom yóò gba iye owó òṣìṣẹ́ tó owó oṣù ẹ̀ kéré jù lọ ní Nàìjíríà lọ́dún kan. Ẹ wo ọjọ́ 6 sí ọdún kan. Nígbà tí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ ní Nàìjíríà lọ́dún yóò jẹ́ 840,000, 840,000. Owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ ní United Kingdom yóò jẹ́ mílíọ̀nù 5.5, ₦5,550,000.
Báwo ni ẹni tí ọpọlọ ẹ̀ pé tó sì ní àròjinlẹ̀ yóò ṣe wá máa fi iye tí wọ́n ń ta epo mọ́tò ní United Kingdom wé iye tí wọ́n ń tà á ní Nàìjíríà? Irú eléyìí ò dáa, nítorí ẹni tó ń sọ̀rọ̀ yìí ọlọ́pọlọ tó mọ ohun tó ń sọ ni. Ṣùgbọ́n nítorí àti fi irọ́ bo òótọ́ lójú, nítorí àti sọ fún àwọn tó ń ṣèjọba pé òun ń ṣe dáadáa sí wọn, ló ṣe ń sọ irú ìsọkúsọ báyìí jáde lẹ́nu. Ní United Kingdom tí ọkùnrin aṣojú ìjọba Nàìjíríà yìí ń sọ, àwọn ọ̀nà ńlá mẹ́ta ni wọ́n fi ń lọ síbi iṣẹ́ níbẹ̀. Ètò náà sì dáa débi pé àwọn èèyàn míì ń gbé ní ìlú bíi Àbújá tí wọn yóò máa ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tí wọn yóò sì máa padà lọ lójoojúmọ́. Tírẹ́ẹ̀nì ni wọ́n ń wọ̀ lọ, ọkọ̀ ojú irin, ọkọ̀ ojú irin, àwọn tí wọ́n ń rìn ní ìlú kan sí ìlú míì, àwọn tí wọ́n ń rìn ní ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, àwọn tí wọ́n ń rìn láàrin ìgboro. Àwọn tí wọ́n ń ná ìgboro yìí dáa débi pé kálukú mọ iye aago tí wọn yóò dé tẹ̀sán wọn. Tó bá sì jẹ́ àsìkò tí àwọn èèyàn pọ̀ tí wọ́n ń lọ síbi iṣẹ́ ni, ìṣẹ́jú márùn-ún márùn-ún yìí ní tírẹ́ẹ̀nì yóò máa dé tẹ̀sán kọ̀ọ̀kan. Bí ọ̀kan ti ń lọ ni òmíì ń dé láàrin ìṣẹ́jú 5 ni. Bí kí náà yóò sì ṣe ti bẹ̀rẹ̀ láti bí aago 6:30 òwúrọ̀ títí di aago 9:30 nìyẹn, nígbà tí gbogbo òṣìṣẹ́ yóò ti kọjá síbi iṣẹ́ wọn. Àwọn tírẹ̀nì náà dáa débi pé iye tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn èèyàn tó ń sáré wọ̀ ọ́ ní àárọ̀ kùtùkùtù, iye bẹ́ẹ̀ kọ́ ni wọn yóò gbà lọ́wọ́ àwọn tí wọ́n bá wọ̀ ọ́ lẹ́yìn aago 10 títí di bí aago 3. Àwọn tírẹ̀nì yìí dáa débi pé èèyàn lè má gbé mọ́tò tó ní jáde láàrin oṣù kan, nítorí kó rìn díẹ̀, kó bọ́ sí tẹ̀sán ni, kó sì wọkọ̀ ojú irin, kó tún ka ìwé ìròyìn títí tí yóò fi dé ibi tó fẹ́ lọ. Bí ó bá sì jẹ́ tírẹ̀nì ọ̀nà jíjìn ni, ó lè má dúró ju bí ibùsọ̀ mẹ́ta tàbí mẹ́rin lọ láti irú Èkó sí Àbújá. Express ni wọ́n ń pè é. Láàrin wákàtí 2 ó ti débi tó ń lọ. Bẹ́ẹ̀ ni yẹn ò ní jẹ́ ìrìn kékeré rárá. Bẹ́ẹ̀ àwọn tírẹ̀nì míì wà tó jẹ́ láàrin ìlú ni wọ́n ti ń ṣiṣẹ́, tí wọ́n máa ń rin ìrìn tó tó Abẹ́òkúta sí Èkó, tí wọ́n yóò sì máa dúró ní gbogbo bọ́sítọ̀ọ̀bù, ìyẹn ní gbogbo ibùsọ̀ lójú ọ̀nà, tí wọ́n yóò máa gbèrò, tí wọ́n yóò sì máa já. Àwọn tírẹ̀nì míì wà tó jẹ́ agboolé làwọn ń ná. Tí tírẹ̀nì tàbí mọ́tò bá já àyàn sílẹ̀ níbi Ṣàngó, àwọn míì ti wà tí yóò gbé wọ inú àwọn agboolé lọ, èyí tí àwa fi ń lo ọ̀kadà níbí, tí kò sì ní sí wàhálà kan fẹ́ni tó bá wọ àwọn tírẹ̀nì náà débi tó bá ń lọ. Bákan náà ni àwọn tírẹ̀nì wà láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè míì o. Èèyàn lè wọ tírẹ̀nì láti London lọ sí Paris ní France, tàbí láti London lọ sí Milan ní Italy, tàbí láti London lọ sí Frankfurt ní Germany, àti àwọn orílẹ̀-èdè àgbáyé míì nílẹ̀ Europe àti agbègbè wọn. Bẹ́ẹ̀ ni owó tírẹ̀nì orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wọ̀nyí kò tó owó ọkọ̀ ojú òfurufú o. Ó sì ṣeé ṣe kí èèyàn wọ tírẹ̀nì lálẹ́ ní London, nígbà tí ilẹ̀ yóò bá sì mọ́, ó ti wà ní France tó ń bá wọn ṣeré. Bí ètò tírẹ̀nì ṣe rí nílùú òyìnbó tí Ọmọkiri ń fi wá wéré, níbi tí èèyàn ti lè gbé mọ́tò ẹ̀ sílẹ̀ tí kò ní gbé e jáde rárá ju ọjọ́ ìsinmi tó bá fẹ́ lọ kí àwọn ọ̀rẹ́ ẹ̀ nìkan tàbí tó fẹ́ wọ́ ọ̀mú mọ́tò náà jáde. Níbi tó ṣe pé tí èèyàn bá rọ táǹkì ẹ̀kún tó ní full tank, oṣù 2 sí 3 kò tí ì ra epo míì sí i. Tírẹ̀nì lásán nìyẹn. Lẹ́yìn èyí ló kan ọkọ̀ bọ́ọ̀sì. Àwọn bọ́ọ̀sì tí wọ́n ń ṣiṣẹ́ gidi bí àwọn tí wọ́n ń lọ sí ọ̀nà jíjìn ti wà náà làwọn tí wọ́n ń lò láàrin ìlú. Kò sí ibi tí ẹnìkan fẹ́ lọ tàbí tó ti ń ṣiṣẹ́ tí bọ́ọ̀sì ò ní gbé e débẹ̀ o, nítorí pé ọ̀pọ̀ àwọn bọ́ọ̀sì náà máa ń dúró púpọ̀ lọ́nà ni àwọn òṣìṣẹ́ ṣe máa ń fẹ́ kó jẹ́ tírẹ̀nì làwọn wọ̀ ni. Àmọ́ kò sí ibi tí o fẹ́ lọ tí bọ́ọ̀sì kò dé tí o bá sì ti tètè jáde. Bọ́ọ̀sì wà dáadáa tí yóò gbé ni dé ibi tí tọ̀hún bá ń lọ lásìkò náà gan-an. Ètò ti wà ní gáréèjì gbogbo. Kì í ṣe ibi tí àwọn agbèrò tàbí ọmọ ìta wà, nítorí kì í ṣe kọ̀ǹdọ́tọ̀ tàbí onímọ́tò ló fẹ́ sanwó fún. Fi káàdì ẹ wọlé ni, káàdì tí ó ti rà níbì kan nítòsí ilé tí ò ń gbé tàbí ní tẹ̀sán gan-an. Bí o bá ti ní páàsì yìí lọ́wọ́, kò sí ọkọ̀ tí o kò lè fi wọ̀, kò sí irú bọ́ọ̀sì tí o kò lè wọ̀ nígbà tí owó tí o san bá ti pé. Àwọn èèyàn yìí ṣe kinní kan fáwọn aráàlú wọn. Ìyẹn ni pé tí òṣìṣẹ́ kan bá fẹ́ ra káàdì yìí, ó lè ra èyí tí yóò gbé fún odidi oṣù kan gbáko tàbí odidi ọ̀sẹ̀ kan tàbí ọ̀sẹ̀ 2. Bí o bá ti sanwó tó yẹ títí oṣù kan yìí yóò fi parí, kò sí bọ́ọ̀sì ibi tí o kò lè wọ̀ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe èyí tí o lè fi wọ bọ́ọ̀sì àti tírèènì papọ̀. Tí o bá ti sanwó káàdì náà, kò sí ibi tí ò ń lọ tí kò ní gbé ọ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní ètò fún àwọn àgbàlagbà ìlú wọn. Àwọn àgbàlagbà míì kì í sanwó rárá, àwọn míì sì wà tí wọn yóò dín wọn lówó iye tí wọ́n bá fẹ́ san. Lẹ́yìn náà ni àwọn takisí wà o.
Kò sí ibi tí ò ń lọ tí o kò ní rí wọn bí o bá ti lówó wọn lọ́wọ́. Lẹ́yìn náà ni àwọn takisí olówó tí wọ́n ń pè ní cab. Àwọn olówó nìkan ló ń wọ̀ yẹn. Bí kì í bá ṣe pé o jẹ́ àjòjì tàbí olówó, kò sí ohun tí yóò mú ọ dé ọ̀dọ̀ tiwọn. Bẹ́ẹ̀ náà lọ́kọ̀ ojú omi wọ́n ń ṣiṣẹ́. Àwọn bòmíì wà tó jẹ́ ọkọ̀ ojú omi ni wọ́n ń wọ̀ lọ láàrin ìlú, láàrin ìpínlẹ̀ kan sí kejì àti láàrin orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè míì. Ọkọ̀ ojú omi wà tí wọ́n ń kérò náà lọ bọ̀ lójoojúmọ́ sí ni. Èyí ni pé kò sí ìnira kankan fáwọn ará United Kingdom tí Ọ̀mọ́kiri ń fi wá wé yìí. Irú ètò ìrìnnà tó bá wù wọ́n ni wọ́n lè lò ní tiwọn. Ẹni tó bá fẹ́ wọ bọ́ọ̀sì yóò wọ̀, èyí tó fẹ́ wọ tírèènì yóò wọ̀, ẹni tó bá fẹ́ wọ takisí yóò wọ̀. Bẹ́ẹ̀ ni kí wọ́n tó lọ síbẹ̀, wọ́n ti mọ iye owó tí wọ́n fẹ́ san. Kò jọ ti orílẹ̀-èdè Nàìjíríà níbí, níbi tí àwọn ìjọba wa ti fà wá lé àwọn agbèrò lọ́wọ́. O ò lè sọ pé iye báyìí ni wọn yóò gbé Ìbàdàn sí Èkó lónìí o, àfi tó o bá débẹ̀. Àwọn agbèrò tí wọn yóò sì bu owó lé ààyè téèyàn bá bá wọn ni. Kò sí ààbò lójú pópó, kò sí lọ́nà tírèènì, kò sí ìfọ̀kànbalẹ̀ lórí ìrìnnà kankan. Àbí mélòó mélòó làwọn èèyàn tí wọ́n ti jí gbé lọ lọ́nà Àbújá sí Èkó? Ta ló rí wọn gbà sílẹ̀? Ṣé bí wọ́n ti ń gbé wọn lọ nílùú òyìnbó tí ọkùnrin yìí ń fi wá wé nìyẹn? Èèyàn lè rìn láàrin London láago 3 òru, ní ìlú kan sí kejì láago 1 òru, kò sẹ́ni tí jínigbé bíi tiwa. Báwo lèèyàn kan yóò ṣe máa wá fi wàhálà tó ń bá wa nílẹ̀ yìí wé ti United Kingdom? Ṣé tó ń fẹ́ bá wa wá ojútùú sí ni àbó ń dákun? Àmọ́ yàtọ̀ sí pé owó tí à ń gbà ní Nàìjíríà àti ìlú òyìnbó yìí kò jọ ara wọn, yàtọ̀ sí pé wọ́n ṣètò ìrìn àjò oríṣiríṣi fáwọn èèyàn tiwọn tó fọkànbalẹ̀ tí àwa ò ṣe. Bí gbogbo ayé bá ń pariwo pé bẹntiróòlù wọn, kò yẹ kí irú igbe bẹ́ẹ̀ máa ti ẹnu ọmọ Nàìjíríà jáde ni. Ohun tí àwa ń wí nìyẹn. Ìdí ni pé àwa ní epo rọ̀bì tí wọ́n fi ń ṣe bẹntiróòlù yìí, ká fọ̀ ọ́ nìkan ni. Kò sì sí ìdí tí a kò lè lo epo tiwa láti fi tún ayé àwọn ọmọ Nàìjíríà tiwa ṣe. Epo mélòó la fẹ́ lò lójúmọ́? Kí ló lè fún ìjọba láti yà sọ́tọ̀ kí wọ́n sì mójútó? Gbogbo ayé ló ń pariwo pé rìfáínárì àwọn ilé ìfọpo wa ò dáa mọ́, pé wọ́n ti gbó, wọ́n ti kúrò ní èyí tó ṣe é lò mọ́, wọ́n sì ti ń náwó burúkú burúkú lékinní náà lórí láti ayé àwọn Babangida, tí àwọn Àbáṣà sì fi kó owó burúkú tí a kò gbọ́ irú ẹ̀ rí jẹ. Wọ́n ní kí wọ́n tà á, ṣùgbọ́n wọ́n láwọn ò tà o. Àwọn tó mọ̀ nípa iṣẹ́ náà láwọn kí náà kò ṣeé tún ṣe mọ́. Síbẹ̀ àwọn kan gba ààrẹ tiwa, ààrẹ Tinubu yìí nímọ̀ràn pé kó gbé e fáwọn ará China kí wọ́n tún ṣe. Owó gọbọi ló tún ń lọ sídìí ẹ̀ yẹn o. Nígbà tó bá sì yá, lẹ́yìn ọdún díẹ̀ báyìí, a ó gbọ́ pé owó tí àwọn ará China náà gbà ti wọgbó lọ. Gbogbo eléyìí ń bá wa nítorí àwọn tí wọ́n súnmọ́ ààrẹ, àwọn olùdámọ̀ràn, àwọn mínísítà. Ẹni aburú pọ̀ nínú wọn ju ẹni rere lọ o. Aburú ibẹ̀ sì wá ni pé ọ̀rọ̀ tí àwọn ẹlẹ́nu dídùn yìí, àwọn òpùrọ́ yìí bá ń sọ ni yóò dé etí ààrẹ. Àwọn ni wọn yóò mọ bí ọ̀rọ̀ náà yóò ṣe jáde nínú àwọn ìwé ìròyìn àti lórí ayélujára gbogbo, tí wọn yóò máa wá fi hàn ààrẹ pé ẹ rí ohun tí lágbájá ń sọ, àwọn tí wọ́n ń gbèjà ìjọba yín nìyẹn o. Bẹ́ẹ̀ òpùrọ́ ló pọ̀ nínú àwọn èèyàn yìí. Àwọn àṣebàjẹ́ tó ṣe bí tàwọn là ń wí, àwọn olè agbéwiri, àwọn ọ̀gá ara ọlọ́ṣà àforúṣekà, àwọn abatẹnijẹ́ tí wọ́n ń torí ohun tí àwọn ń jẹ lẹ́nu tàbí ohun tí wọ́n fẹ́ jẹ bá ayé ogunlọ́gọ̀ ọmọ Nàìjíríà jẹ́ ni. Bí ìjọba kan bá ń ṣe dáadáa, kò sẹ́nìkan tó lè bọ́ sí kọ̀rọ̀ kó máa pariwo pé ìjọba bẹ́ẹ̀ kò ṣe dáadáa. Bó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn aráàlú yóò rí wọn, yóò mọ̀ pé irọ́ ló ń pa, ìlara àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló ń pa á kú lọ. Bẹ́ẹ̀ náà ló sì rí tí ìjọba kan kò bá ṣe dáadáa, táwọn àgbà lọ́wọ́ mẹ́rìí, àwọn ajẹlójú onílé kan bá ń pariwo èké pé àrírú ìjọba eléyìí rí o, ìjọba báyìí ló ṣe o. Àwọn aráàlú yóò máa mọ̀, wọn yóò sì máa wọ̀n wọ́n lépè títí dé orí ìrandíran wọn. Bí èpè náà kò sì jà wọ́n, yóò padà wá.
Lady K cream yẹn ṣiṣẹ́, àwọn ọmọ tí yín náà ò ní ṣiṣẹ́, a máa ju wọn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra cream, mi lè dúpẹ́ tán. Ẹ̀yin tẹ́ wá tí patronize mi, ẹ̀yin tẹ́ wò pé ẹ ṣé Lady K máa lè recommend cream tó dáa fún yín, ẹ má fojú di mí, ẹ má fojú di mí. Ẹ wá ra cream, ẹ ti ẹ dánwò. Wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ, dánwò ló bí yọ kẹrẹ. Tó bá jẹ́ cream tẹ́ fẹ́ kí n bá yín mix ni, both your face cream, your body cream, your dark knuckle cream, I will do it for you. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ try and see, ẹ tiẹ̀ dánwò, ẹ dánwò kẹ́ lè mọ̀ pé rere ni Ọlọ́run. Lady K, I have Cream lóríṣiríṣi. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo láwọn spray perf yàtọ̀ sáwọn ti ṣẹ́ o. Ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ nípa perfume iṣẹ́, ẹ má dààmú, mo wà bíbá fún yín, ẹ máa bọ̀ wá sí Lady K Store. Yàtọ̀ sáwọn yẹn, tẹ́ bá need àwọn normal spray perf tẹ́ máa tẹ̀ sára yín tó máa ṣiṣẹ́ dáadáa lára yín, tó yẹ pé 24, 48 hours ó sì ń fún yín ní fine scent, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní wá bẹ́ẹ̀ ní hair cream. Kí ni nǹkan náà tẹ́ fẹ́? Ẹ name it, ó wà ń bí, ó wà ń bí báyìí, no be for mouth. So cream wà, ọṣẹ ìwẹ̀ wà, àjẹbíidán, face cream, àwọn face cream tó dáa ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spot, gbogbo ẹ̀yin tẹ́ bá ní skin tag, cream wà tẹ́ máa lò fún. Mo dẹ̀ ní gbogbo níṣẹ́ cream náà. Bákan náà aṣọ, yes, ẹja move. Bákan náà aṣọ ògbẹ́yìn ní Lady K African Store. Ẹ wò ó, mọ́ láwọn fine fine àdìrẹ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ like àdìrẹ, ẹ̀yin tẹ́ bá like style, àwọn tó ń wọlé wọ́n ti fẹ́ kó tán. Kò dẹ̀ ní dákú wá jẹ́ pé ìyá mi online tẹ́ máa ń like àwọn àdìrẹ tó wà pàgìdì ẹ̀ ní rírà ń bẹ̀. Òun ní colour ẹ̀ ti fẹ́ tán. Mi ì lè sọ pé iye colour báyìí ló kù, but mo mọ̀ pé ó ti fẹ́ tán. Very beautiful kaftan, kaftan fine. Yàtọ̀ sáwọn etí tọwọ́ mi, mo láwọn kaftan lóríṣiríṣi, ó kúnnulé. Ẹ wo another colour ẹ̀ tún nìyí. Bóyá lẹ́yìn eléyìí ṣá, bóyá ó máa ṣẹ́kù bóyá méjì, I don't know, because it's a very fine style. Àwọn èèyàn dẹ̀ wọlé, ẹ lè mọ báwọn òyìnbó ṣe ń kó àwọn àdìrẹ wa yìí jẹ. Ẹ̀yin náà mọ̀ pé àwọn òyìnbó like African wears, so they are really trying in my store. I give thanks to God. So èyí tẹ́ bá need very fine style, ó wà available. Yàtọ̀ sí style yìí, àwọn style mi náà tún wà tó yapa. Ẹ̀yin mummy mi, ẹ gbá mi láago. Tó bá jẹ́ lace náà ni, ẹ gbá mi láago. Tó bá jẹ́ jewelry náà ni, ẹ gbá mi láago. Ṣé wá rí lẹ́yìn yẹn, ẹ jẹ́ tún gbé yín dé spiritual store wa. Mo ní àwọn iṣẹ́ kan. Ṣé rí àwọn iṣẹ́ yẹn, new year la wà yìí, èyí ò gbọ́dọ̀ dọ́ọ̀là ara ẹ̀. Ṣẹ́dẹ̀ rí, mo ti lo iṣẹ́, mi ò lo iṣẹ́ mọ́, kò tí tó ni. Ṣẹ́rí tí iṣẹ́ bá pick tán, òun ló máa fi sọ pé tàdúrà bá gbà tán, ipa aládùúrà gan ò ní gbà, kò ní ká. Kì í ṣe ọjọ́ kan ní iṣẹ́ máa pick, nítorí pé kí ni, kì í ṣe ọjọ́ kan lèèyàn fo ara kó oríṣiríṣi nǹkan. Mi ò fara kó nǹkan kan, mo wà òkè lórí irọ́ ni. Kò sí ẹni tí ò fara kó nǹkan, ó kọ́ yàtọ̀tọ̀ ni. Bódẹ̀ ṣe máa ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ibi tí oníkálukú máa ṣiṣẹ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So èyí tẹ́ bá need àwọn spiritual items, ẹ já débẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ibẹ̀ láwa yìí. Iṣẹ́ wà níbí. Ó jẹ́ fún ìgbéyàwó ni, fún àánú, aṣínà, ìbùkún lóríṣiríṣi, ó kún bíbáyìí. Ẹ rí skin mi dáadáa ń bíbáyìí, iná ò pọ̀ ń bí. Ẹ rí pé mi ò lo filter, ẹ rí pé mi ò tọ́nà yẹ̀ẹ́ débi tí iná ò ní jẹ́ kẹ́ mọ colour mi. Iṣẹ́ àwọn cream mi ni. Now ká padà sí tá à ń polówó lọ. Àwọn iṣẹ́ wà ń bíbáyìí lọ́lọ́kan òjọ̀kan. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣe rí, Ọlọ́run ò kọ́ àjò. Tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ dira, ẹ dira fáwọn ọmọ, torí ẹnìkan, torí ọjọ́ iwájú, torí ọjọ́ alẹ́. Àdúrà ló dẹ̀ ń gba, agbára kọ́. Ẹ má wá torí pé tí ń lo iṣẹ́ kẹ má wá lanu yín náà tó fi gbàdúrà o, nítorí Bíbélì gan sọ, ó ní béèrè, a ó sì fi fún ọ, kanlẹ̀kùn, a ó sì ṣí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ìdojúkọ kan tàbí méjì tẹ́ ń face, ẹ pè mí. Àwọn iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ máa get, tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀ lórúkọ Jésù tó máa jẹ́ fún yín. Ẹni tó bá jẹ́ ẹni tíṣẹ́ ò kí ń dáhùn lára ẹ̀, èmi sọ fún yín pé tẹ́ bá lo iṣẹ́ lọ́dọ̀ Lady K, ẹ ṣáà sọ fún mi, màá fún yín ní iṣẹ́ tẹ́ máa lò tó dẹ̀ máa jẹ́ fún yín, tíṣẹ́ máa ṣiṣẹ́ lára yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn perf náà ní lóríṣiríṣi. Chairman sì, mo ti ní chairman padà, mo ti restock chairman. Yeah, chairman ti dé. Ẹ wo, wọ́n ti ṣe small size chairman. Ṣé ẹ rí dáadáa báyìí? Iná bíbá yóò bright dáadáa. Anyway, chairman yìí, medium size ẹ̀, òun náà mo tún tò síbí. Ẹ rí pé pack pack ni, mi mọ̀ bóyá ó ṣò dáadáa náà. Pack pack òun làwọn chairman yẹn. Jẹ́ kí n sún fóònù yẹn wá díẹ̀ sí i. Ẹ lè rí wọn dáadáa díẹ̀díẹ̀.
Yes, so ẹ ti rí báyìí, ó ṣò dáadáa báyìí sí. Chairman ní pack pack lélẹ̀ báyìí. Mo ń tẹ́ ul o, mi ìta ó ṣe èso àti màtá ó ṣe èsì pef ẹ pack pack ní iṣẹ́ tí rí pack pack ni òun mo tò síbí, òun ló tún wà ní angle bẹ́ẹ̀ lọ. Sẹ́yìn tẹ́ bá nídìí iṣẹ́ chairman yìí, tẹ́ bá fẹ́ tó níṣẹ́ nínú, ẹ pè mí. Iṣẹ́ ìbùkún ni o. Tí yín kàn ní pé tó bá ti dọ́dọ̀ yín, ẹ ju owó síbẹ̀, ó tán, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìlò lọ. Tẹ́ bá wá fẹ́ tí ò níṣẹ́ nínú, ó wà. Ńlá ẹ̀ náà dẹ̀ ti wà. Mi ní mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ lórí program, mo ti ní chairman ńlá nísìnyí, ó ti wà, ó ti ya padà dáa. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí mi, ẹ̀yẹ ṣáà ti sọ fún mi. Yàtọ̀ sí yẹn, lọ́fíńdà Holy Mary òun náà ti wà. Àwọn ìtàní store tẹ́lẹ̀ nìyẹn. Lọ́fíńdà Holy Mary ti wà. Bíntù, ẹ̀yin tẹ́ nídìí lọ́fíńdà Bíntù, lọ́fíńdà Bíntù ti wà, ńlá wà, kékeré wà. Bákan náà, ẹ̀yin tẹ́ nídìí Goya oil, oníke ti wà, onígò ti wà, èyí tẹ́ bá ti fẹ́ níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́fíńdà lóríṣiríṣi, Holy Michael wà, Miracle wà, 77 wà, Divine Grace wà, ọ̀nà ńlá wà, Blue Solo wà, Back to Sender wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́fíńdà Ọ̀ṣọ́fà òun náà wà. Ẹ mọ̀ pa jẹ́bi dán ni lọ́fíńdà Ọ̀ṣọ́fà, òun náà wà. Stop Evil Pef òun náà wà. Make Money òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò lè ká tán. Ọ̀nà ńlá lóríṣiríṣi òun náà wà. 24 hours àánú, 24 hours àánú òun náà wà available. ATM pef òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ yapa. Divine Grace kò gbẹ́yìn, Miss Paris kò gbẹ́yìn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá jẹ́ tùràrí lẹ fẹ́ rà, tùràrí wà. Tó bá jẹ́ ìkòkò tùràrí lẹ́yìn bá need, ìkòkò tùràrí wà. Èyí tẹ́ bá need ìkòkò tùràrí, tẹ́ fẹ́ máa fi tùràrí yín nínú ilé yín, ìkòkò tùràrí wà, tùràrí náà dẹ̀ wà. Tùràrí original ó wà bíbà. Ẹ pè mí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Òróró ìjọwọ́ wà, òróró àánú wà, òróró ìṣẹ́gun wà, ẹ jẹ́ àdìrà wà. Ẹ kò sẹ́ni tí ò lógun, bí mo ṣe máa ń sọ. Ogun dẹ̀ máa ń léèyàn wọnú ògo ni. Ọ̀nà wo lógun máa wá gbà léèyàn wọnú ògo ni pé tí èèyàn ò bá fi àyè gba ogun yẹn, tí èèyàn náà tó bá tù pẹ̀lú ẹ̀, ó ti di dandan, tógun bá ṣẹ́, ògo máa farahàn. Ògo ayé gbogbo wa máa ṣẹ́, ògo Ọlọ́run á farahàn nínú ayé wa. Tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ ìgbéyàwó náà lẹ bá fẹ́, ẹ pé Lady K, ó wà available. Kò sí tẹ́fẹ́ tí ó sì ẹ wọ́kọ, ẹ wáyàwó ẹ, ó wà available. Ẹ̀yin ní issue pẹ̀lú àwọn èèyàn, ẹ dẹ̀ fẹ́ kí wọ́n fojú fò, àwọn nǹkan tẹ́ lè lò láti lè fojú fò tó máa fi dáríjì yìí, ẹ àforíjì ẹ, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ ọ̀fà náà ni, ó wà available. Gbogbo iṣẹ́ ó wà available tí mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ bá ṣe lò báyìí, ní orúkọ Jésù Kristi ti Nazareti, ó máa máa jẹ́ fún yín. Ẹ bó ṣe ń jẹ́ fún àwọn èèyàn tó ń fún mi ní testimony, tí wọ́n mú customer wá fún mi, àwọn tí mi ò tiẹ̀ mọ̀ rí, tí mi ò bá sọ̀rọ̀ rí, wá kọ́ déédéé pé Lady K, ẹ̀jọ̀ ṣẹ́yìn Lady K? Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi nọ́mbà yín ni òun nídìí àwọn iṣẹ́ báyìí báyìí báyìí. Èèyàn tó ti rajà rí lọ́wọ́ yín ni. So bó ṣe ń jẹ́ fún wọn tó fi introduce àwọn èèyàn sí mi, ó máa jẹ́ bẹ́ẹ̀ fún ẹ̀yin náà lórúkọ Jésù. Ẹ má dẹ̀ tún wá gbàgbé pé African store wa náà bíbá yìí sí spiritual ni, àtàṣọ ni mo load sí bíbá yà, àwọn aṣọ ni mo load sí bíbá yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Then àgúnmu man power ajẹ́bídán ó ti fẹ́ tán. Àgúnmu man power, Ó ti fẹ́ tán o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, pakurumọ ó wà ń bíbá lórúkọ Jésù. Àdúrà gbogbo wa gbà. Tó bá dẹ̀ jẹ́ àwọn tó gèlè ni, àwọn tó gèlè wa náà ti ń lọ. Tẹ́ bá gbọ́ gbóyìngbò ìgbò gbóyìngbò ìgbò, àwọn tó gèlè ẹ́, àwọn tó gèlè tó gbásíkì tó mú yes, tó yẹ pé tẹ́ bá wo tán báyìí, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà available ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn cap náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé àwọn turban scarf náà lẹ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ̀yin náà wọlé, ẹ wọ party báyìí sí yìí, wọn ò ní jí yín wò. Ẹ ṣe rí èlé báyìí sí, mo ní ní colour colour. Yàtọ̀ sí design yìí, ẹ pọ́ pariwo gan, bó ṣe máa rí lórí yín nì. Yàtọ̀ sí design, mo tún ní another design tí ó tún ṣerú eléyìí. Mo ní another design. Ọjà wà bí wàrà ohun tí mo ta. Ẹ ṣàánú ajé, ojú òní tì í. Ẹ wá bá mi rajà mi, ẹ bá mi share program mi. Ẹ tẹ́yìn ò bá tẹ̀ fẹ́ ra anything, ẹ bá mi share kó dọ́dọ̀ àwọn tí wọ́n máa need ẹ̀. So kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì oyin original, Ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn èfù, oògùn èfù wà, obì wà, orógbó wà, atajọsí wà, atare wà, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Gbogbo nǹkan is available here. Ẹ̀yin tẹ́ bá nídìí àdí original, àdí ẹ̀yàn original, ó wà ní Lady K African Store. Ojú òní tí wà mí ní wá yín tì. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹja gbígbẹ, stockfish wa, ìyẹn náà ti ṣe kí ni, ó wà lé bìbà. Ẹ̀yin tẹ́ bá ní dédé lílọ̀ àbí tí wọn ò tí ì lọ, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹja oríṣi mi yàtọ̀ sí orí panla òpòròkò, ó wà available. Ẹ pè mí. Tó bá dẹ̀ já àwọn nǹkan tẹ́ máa fi ṣe irun yín náà ni, àwọn nǹkan àmúṣẹ̀ṣọ̀, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tì wá lórúkọ Jésù. Mi ní wáyé tí agara ò ní dá yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa lórúkọ Jésù. Àjọra àánú gbà. Ẹ pè mí kẹ́ wá rajà. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ jẹ́ káwọn èèyàn wò ó. Ẹ ohun tí mo gbé wá, ẹ jẹ́ kó wò ó, káwọn èèyàn bá mi wò ó, kó ní kálukú kó lè tètè mọ èyí tóun máa mú gbọ́, kó ní kálukú lè tètè mọ èyí tó máa ṣe. Ojú òní tiwa o, ògùn ayé òní borí wa. Ẹ ṣeun, ó dàbọ̀.